Ẹ káàsán sir, ẹ káàsán mà. Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jọ̀ọ́, bẹ́ bá ṣe ń wo fídíò, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share, share. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ gbogbo ẹ̀yin mommy and dad. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ìrànlọ́wọ́ yín. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sir, ẹ káàbọ̀ mà. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ń dé yẹn, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share YouTube síta. Orí YouTube nìkan lẹ tí ń wò mí báyìí. Mo need the help gbogbo ẹ̀yin mummy mi àtẹ̀yin daddy mi tẹ́ ti subscribe sórí YouTube yìí fún mi. Ìrànlọ́wọ́ gbogbo yín ni mo fẹ́ pátápátá. Òun ló fà á tí come live lórí YouTube yìí nìkan kí n lè seek fún help yín. Ẹ ṣeun gan. Bẹ́ẹ̀ wá ṣe ń join mi, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share. Ẹ bá mi share. Good afternoon, Mr. Abiodun. Yes, first comment tí mo kọ́ rí nìyẹn o. Good afternoon, sir. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin daddy àtẹ̀yin mummy, mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bẹ̀ pé number one, ẹ má bínú. Iṣẹ́ Facebook, YouTube, àrà tó wọn oníkálukú wọn òun ló máa ń dá. Bó ṣe wù wọ́n ló ṣe máa ń ṣe. So ẹ jọ̀ọ́, ṣé rí YouTube mi, wọ́n ti block ẹ̀. Wọ́n ti block ẹ̀. Go back, idiot. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Wọ́n ti block YouTube mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi subscribe sórí YouTube yìí, ẹ jọ̀ọ́, ẹ yọ kúrò. New channel mi tí mo máa máa lò ń sìn. Eléyìí, gbogbo nǹkan tí mo lè ṣe ń bẹ̀ is just for the meantime. Wọ́n máa bring it down finally. I don't want to see any one of you. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àbúrò mi tó wá kí wa àtàwọn ọmọ mi, àwọn ló ń dára tó wù mí. So bí mo ti ṣe ń sọ lọ jàre, YouTube mi wọ́n ti block ẹ̀. I can only use it for the meantime. So gbogbo subscribe tẹ subscribe sí, ẹ jọ̀ọ́, ẹ yọ kúrò. New channel mi nísìn, òun ni Lady K TV Show. So ẹ jọ̀ọ́, gbogbo subscribe tẹ́ ti bá mi subscribe sórí eléyìí, ẹ bá mi yọ kúrò, ẹ bá mi lọ subscribe sórí ìyẹn. Ìyẹn dẹ̀ ni màá máa lò fi ṣe program nísìn. Òun mo ní kí n bọ́ síta kí n wá fi ẹnu mi update yín wípé mi ò lo YouTube eléyìí mọ́ for now o, wọ́n ti block ẹ o. Àrà tó hun Facebook ló ń dà mọ́ pé YouTube náà máa dára tó hun tó tó level yẹn. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo rọ̀ yín ni. Ẹ má wulẹ̀ subscribe sórí YouTube eléyìí mọ́ fún mi. Mo bẹ̀bẹ̀ ni. Ẹ má subscribe sí mọ́. Tẹ bá subscribe sí, it's just wasting of data. Tẹ bá wo anything lórí ẹ̀, it's just wasting of data. But the new one, Lady K TV Show, ẹ jẹ́ kí n fi hàn yín. Ìyẹn ni kẹ́ bá mi lọ subscribe sí, kẹ́ dẹ̀ máa follow mi. Orí yẹn ni mo ti máa máa ṣe live program nísìn. Ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ jẹ́ n fi hàn yín. Mò ń bọ̀ wá kí n gbé wá. So ìyẹn ni mo máa máa lò ó sìn. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, mo bẹ̀ gbogbo ẹ̀yin mummy àtẹ̀yin daddy mi ni. Ìtorí ẹ̀ ni mo ṣe ti yọ profile pics mi kúrò lórí eléyìí. So that same profile pics tí mo lò lórí eléyìí náà ni mo yọ kúrò ńbẹ̀ tí mo lọ fi sórí the other one yẹn, so that ẹ lè mọ̀ wípé èmi ni mo ní ìyẹn. So ìyẹn nìyí báyìí sìn. So ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, ẹ bá mi share síta kí gbogbo àwọn èèyàn mọ̀ wípé new YouTube channel mi òun nìyí. Ó ṣèkíní olùlẹ̀ ní sùúrù. New YouTube channel mi tí mo máa lò láti fi ṣe program nísìn, òun ní Lady K TV Show. Lady K TV Show, òun ni kẹ́ lọ bá mi máa subscribe sí. Òun ni kẹ́ turn notification bell yín sílẹ̀. Anytime tí n bá ti ní program tí mo fẹ́ ṣe, ibi tí mo máa máa ṣe ń sìn ní. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, gbogbo ẹ̀yin daddy àtẹ̀yin mummy mi, help yín ni mo need, ìrànlọ́wọ́ yín ni mo need, àánú yín ni mo need. So ẹ help mi, ẹ bá mi share káàkiri gbogbo ibi tẹ́ bá dẹ̀ bá mi share sí, ẹ máa bá mi kọ síbẹ̀ wípé new YouTube tí Lady K ń lò lélẹ̀, the other one yẹn wọ́n ti block ẹ̀. Ìtí ẹ ti ń wò mí, ibẹ̀ ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́ ẹ̀, wọ́n ti block ẹ̀, kò wúlò fún mi mọ́. So new one yìí, òun lẹ̀ ń wò ní tí mo gbé sójú sí, Lady K TV Show. Lady K TV Show, eléyìí ni new YouTube channel mi tí màá ti máa ṣe program nísìn. Ẹ ṣeun gan ni. So tí má máa ṣe program, ìbẹ̀lẹ̀ tí máa máa wò mí lórí YouTube. Eléyìí, case close.
As from now, ẹ ní rí new program kankan wò lórí ẹ̀ mọ́, ẹ dẹ̀ ní gba notification mọ́. So ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi subscribe sórí ìyẹn. Ẹ ṣé gan ni, ojú òní tìyìn. Ohun tí mo ní kí n sáré wá, kí n wá update ẹ̀yin daddy àtẹ̀yin mummy mi nìyẹn, kí n wá bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ yẹn fún òun nìyẹn. Mo dẹ̀ tún fi àsìkò ìdúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ bá mi pé lórí program tá a ṣe kọjá lọ, give away. Ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́ ẹ. If possible, mo sì lè ṣe program lẹ́nìí, if possible, torí kíní Facebook yẹn kàn tẹ̀ ń fún mi tough time ni, àti Facebook àti YouTube, gbogbo ẹ̀ ló ń fún mi ní tough time. Mo dẹ̀ ti ń sọ fún yín náà tẹ́lẹ̀ pé ó sure wípé tó bá yá, orí YouTube ni màá ti máa ṣe program mi, ní máa ṣe lórí ẹ kí ló ti ń pè mọ́ orí Facebook, so that ipò ti wá get to that stage nsìn. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan ni, á tún máa ríra pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ la máa fi ríra. Ó dàbọ̀.